APC kò lè rọ́wọ́ mú nínú ìdìbò Edo àti Ondo. Ẹgbẹ́ Peoples Democratic Party (PDP) ti sọ pé yóò nira fún ẹgbẹ́ All Progressives Congress (APC) láti jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Ondo. Adelé fún alága ẹgbẹ́ náà Umar Damagum ló sọ èyí níbi ìfilọ́lẹ̀ ti PDP National Campaign Council fún ìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Edo àti Ondo ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ní ìlú Àbújá. Damagum ní ọ̀nà tí àwọn olùdíje gbà jáde ní àwọn ìpínlẹ̀ méjèèjì jẹ́ ìtọ́kasí pé ẹgbẹ́ náà yóò jáwé olúborí nínú ètò ìdìbò náà. Ó fi ìgboyà ẹgbẹ́ hàn lórí jíjáwé olúborí ní ìpínlẹ̀ Edo àti ti Ondo, tí ó sì ní òun kò ní fi ààyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti jà wọ́n lólè ní àwọn ìpínlẹ̀ náà. Damagum ní Gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ Edo ti fi àṣeyọrí ẹgbẹ́ náà lọ́lẹ̀ nínú ìbò ìpínlẹ̀. Ó ní àwọn kò ní jókòó àti gba ẹnikẹ́ni láàyè láti wá, mú àti jí, àwọn yóò wà ní ìmúrasílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ jí oríire àwọn. Ó ní àwọn ṣe dáadáa ní ìpínlẹ̀ Edo, àwọn sì dúpẹ́ lọ́wọ́ gómìnà nítorí àkọsílẹ̀ àwọn ní ìpínlẹ̀ náà ń sọ rere nípa wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fire pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.